Pastor Àgbàlá Gabriel, Pastor Àgbàlá Gabriel, Pastor Àgbàlá Gabriel, tí Ọlọ́run bá yọ wàhálà kúrò lọ́rùn èèyàn, èèyàn máa ń yọ wàhálà kúrò lọ́rùn ara ẹ̀ ní sà. Mo kí yẹn kúṣẹ́ Olúwa o. Ọlọ́run kò ní fi gbogbo wa sílẹ̀. Ṣe rí kéèyàn ṣe ju Ọlọ́run lọ, àwọn tí ò ní nífẹ̀ẹ́ tán dẹ̀ ní nígbàgbọ́ nínú ẹ̀ náà, wọn ò ní nígbàgbọ́ nínú ẹni o. Béèyàn bá dẹ̀ wá hùwà tí ò dáa náà, a sì máa rí èèyàn tó sọ pé, "Ah, ó kárí ọmọ dáadáa, ìwà tó wù í dáa gan, pàápàá jùlọ ó dáa." Báyìí ṣe rí nìyẹn. So olóyìnbó ló sọ pé, "Do your best and leave the rest." Mo fẹ́ sọ̀rọ̀ lórí fídíò tí mo rí ní ìjẹta lórí ọ̀rọ̀ ilé Muyideen, ilé tí ẹ kọ́ fún Muyideen tẹ́ fi ṣàánú fún. Aláàkọ́kọ́, ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú. Muyideen wà lójú títì yẹn tí gbogbo àwọn tó ń bú yín tó ń kọjá lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ wọ́n rí. Ẹ̀yin wá lẹ́yìn Ọlọ́run fi ṣe sábàbí tí ẹ fi yọ. Muyideen dàbí olóńgbò nígbà tẹ́rí ni gbogbo yín ti yọ tán, ológogoro ni tààrà bọ̀. Ọlọ́run lo ipasẹ̀ yín, ògo yín, ọgbọ́n yín, Ọlọ́run fi ṣàánú ẹ̀. Àmọ́ ṣe rí nǹkan tí wọ́n ń pè ní ẹ̀gún ìdílé. Mo ń sọ̀rọ̀ yìí láàrin bàbá sọ́mọ, láàrin ìyàwó sọ́kọ. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kọjá òye ọmọ kékeré. Tí ìyàwó bá ti wà tó bá ti ń ṣàṣemáṣe fún ọkọ, tó jẹ́ pé wàhálà yẹn ló padà pa ọkọ yẹn, tàbí tí ọkọ ń ṣàṣemáṣe fún ìyàwó tó jẹ́ pé wàhálà yẹn ló padà pa ìyàwó yẹn, ọmọ wọn yẹn kò lè balance, kò lè balance. People see the Muyideen matter as normal issue, but we that we belong to another place that's different from some people, àwa understand nǹkan tó ṣẹlẹ̀ sí Muyideen nìyẹn. Pé o gbá mi létí, pé o lù mí, pé o sọ̀rọ̀ sí mi, ìwọ tó ṣàánú mi, ìyẹn ò sọ pé kó o fi nǹkan tó fún mi sílẹ̀. Bí nǹkan tó fún mi ṣe tóbi tó, àà nígbà tí ìṣe pé ó rẹ̀ mí, ìgbà tí ìṣe pé mo sick. So màá tún máa dúpẹ́ náà ni pé ẹ̀yin tọ́lọ́run lò, kò sọ̀rọ̀ tẹ́ lè sọ sí mi tí ó lè tó oore tí ẹ ṣe fún mi. Kò sí nínà tẹ́ lè nà mí. Wọ́n ló ń ta tẹ́tẹ́ ńgbà yẹn náà ṣe, torí mo ráwọn some bloggers tó ń gbé ibi tí wọ́n ti na Muyideen jáde, mo kàn rẹ́rìn-ín. Ẹwà ayé yóò balance mọ́, especially ṣe rí ọmọ tí ìyá ẹ̀ kò bá ti appreciate bàbá ẹ̀, irú wọn kì í more, irú wọn kì í more láàrin àwùjọ. So màá tún dúpẹ́ lọ́wọ́ Pastor Àgbàlá Gabriel lẹ́ẹ̀kan sí pé ẹ kú iṣẹ́, ẹ kú ọgbọ́n, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ gùn lẹ́mìí. Àmọ́ nǹkan tó wà níbẹ̀ tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ ilé yẹn ni pé tí àwọn foundation bá sọ̀rọ̀ pé kẹ́ ẹ fún ẹlòmíì, ó dà pé wọ́n sọ pé ìwé ilé ti wà lọ́wọ́ ẹ̀. Ó possible kí n béèrè lọ́wọ́ yín ní private, but mi ì fẹ́ bá yín sọ̀rọ̀ ní private, mo fẹ́ wá sọ sí public torí pé a kì í mọ̀, ẹlòmíì náà lè ṣerú the same oore bí ilé kí incident bí ilé ìṣẹ̀lẹ̀. Ṣe rí ilé yẹn, kò àwọn ò ní tà á lóye tèmi, ẹ má tà á. Muyideen kò lè gbé bẹ́ẹ̀ mọ́. Pastor Àgbàlá Gabriel, mo mọ̀ pé ẹ lè Muyideen o, but Muyideen kò lè gbé bẹ́ẹ̀ mọ́. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat ṣe àríkọ́gbọ́n pẹ̀lú Queen Naomi ní December last year. Oore ni wọ́n fẹ́ ṣe. Ọlọ́run má jẹ́ kí oore di bímọ wa lọ́wọ́ ni. Alhaji Oríyọmí Hamzat, wọ́n sùn kéré jù, wọ́n á sun oṣù kan nínú ẹ̀wọ̀n. Pastor Àgbàlá Gabriel, bí mo ṣe ń sọ̀rọ̀ yá better kẹ́ listen o. Tí Muyideen bá débẹ̀ yẹn lénìí, tí wọ́n bá pa Muyideen sí yín lọ́rùn, ẹ wọ́ gàù. Ẹ gbọ́, èmi náà máa wà nú àwọn tó máa padà bú yín. Ẹ lọ kọ date ẹni sílẹ̀ pé mo sọ bẹ́ẹ̀. Ah, máa fojú yín gbo títì gan-an bí mo ṣe fẹ́ràn yín tó. Tí òye yẹn ò bá wá yé yín pé ìtàn Jésù tẹ́ náà ń tẹ̀lé yẹn, ó ṣoore dáràn ni, ó ṣoore dáràn ni lójú lọ́dọ̀ títí ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ wípé ó gbẹ̀lú, ó gba ẹ̀yìn là, ó kú fún ẹ̀ṣẹ̀ yín. Yẹ mọ̀ pé ó ṣoore dáràn nítorí ẹ̀yin tó kú fẹ́ṣẹ̀, ẹ live life yín o. Life goes on. Who die just die for nothing. So ẹ jẹ́ ká stop láti máa deceive ara wa. Pastor Àgbàlá Gabriel, tẹ́ ẹ bá sọ pé ẹ wọn ò lólé ẹ kó wá máa gbélé ẹ, tí wọ́n bá pa á sí yín lọ́rùn, tẹ́ni tí ń bá ṣe Muyideen bẹ́ẹ̀ wá ní because you have something tẹ́ sì fẹ́ fi ṣe lẹ ṣe ń fọgbọ́n invite ẹ̀ sínú ibẹ̀ yẹn. Nǹkan tó máa sọ fún yín nìyẹn o. Ẹ wá ní wẹ̀ kẹ́ mọ́ o. Òkú òkì ń bálàyé rojọ́ o. Ṣé mọ̀ pé òkú tí nǹkan ṣẹlẹ̀ sí ló lè ṣe olùjẹ́rìí? Màá advice yín pé tó bá fẹ́ máa rí bákan ilé yẹn, àmọ̀ràn tí n bá kàn sọ fún yín ni pé ẹ fi rent, tàbí kí ẹ ṣe, àbí kí ẹ yáàyàn pé ẹ̀yin ọmọ ìjọ méjì yìí tẹ́ẹ̀rí mi gbé yìí, ẹ ṣì máa gbé ń bínú. Ilé mi kọ́ o, mo kàn fi yín síbẹ̀ kẹ́ ṣì máa manage ní o, títí tí Ọlọ́run fi sọ pé wọ́n ti sọ Àgbàlá Gabriel lẹ́nu, kò sórúkọ tí wọ́n pe má nìyí. Ó dàbí pé òun náà ṣe stop láti máa raise owó, láti máa kọ́lé fáwọn èèyàn bọ́. Máa jẹ́ kí amọ̀ kinní kan lé ní ṣe rí Sí stop tí Àgbàlá Gabriel bá stop foundation yẹn, ẹ kò affect Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel ń talẹ̀, ó ń báyàn kọ́lé, ó ń ṣiṣẹ́ Olúwa, ó ṣàmà gba offering, kò lè affect ẹ. Àwọn tí wọ́n ní the help yẹn nìyá kọ̀ máa jẹkú tí ò ní sẹ́nì kankan tó máa rí wọn, tó máa lè ràn wọ́n lọ́wọ́. Tó bá jẹ́ pé happiness ti ẹ̀yin tí ẹ̀ ń bú Àgbàlá Gabriel nìyẹn, màá bá yín bẹ lọ́hùn pé ìdààmú tó bá àwọn tí Àgbàlá Gabriel fẹ́ ṣoore fún, tẹ́ fi ń pe Àgbàlá Gabriel ní 419, kó bá gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo Àgbàlá Gabriel bí gẹ́gẹ́ bí 419 náà, tàbí kó bá ìran yín kan. So á lè yé yín dáadáa pé àwọn èèyàn wà tí ìyà ń jẹ, tí ara ń ni. Ẹ jẹ́ ká lọ sí orílẹ̀ Ìgànmú ní Doyin Orílẹ̀. Ẹ jẹ́ ká lọ Sunday Bridge níbẹ̀ ní 11 o'clock. Ẹ jẹ́ ká lọ sí Mile 2. Ìyẹn ibẹ̀ yẹn ti jìnnà jù, àbí? Ẹ máa bọ̀ ní Ọjọ́ta. Kò yé yín, àbí? Torí pé ẹ̀yin rí lè sùn, torí pé ti ní data blogger ní, ẹ wá wò pé a lè máa fi agbára tá a ní láti máa dìtẹ̀ ọmọ ìlà kejì. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ìyà ń jẹ àwọn èèyàn. Tọ́lọ́run bá wá ní kẹ́nìkan ráyè dìde, kó ráyè lu agbára tó ní láti ràn wọ́n lọ́wọ́, ẹ bá filẹ̀ káti ẹ̀ ó yá. Mo tiẹ̀ rí bàbá mi kan tán ní Àgbàlá Gabriel ṣorí ẹ̀dẹ́ fáwọn èèyàn ni. Ẹ̀ẹ́dẹ̀ yẹ ká dúpẹ́ lẹ́ni tó tiẹ̀ ṣorí ẹ̀dẹ́ fún wọn, ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú. Ọ̀pọ̀lọpọ̀ ni òun mọbi téèyàn wà rárá. Appreciation is like application to do more. Ẹ jẹ́ ká mórí Ọlọ́run. Àìmórí Ọlọ́run ó ń da ayé rú o. I don't pity world again because you see yourself where you must supposed to belong. Tí bá ti rẹ́ni tí ìyà ń jẹ, máa ń gbà, ah, ó wù ẹ́ bẹ́ẹ̀ ni o, because tí ò bá wù ẹ́ bẹ́ẹ̀, wàá kọ life ẹ perfect bó ṣe yẹ kó kọ́, wàá dẹ̀ rìn bó ṣe yẹ kó rìn. Tó bá jẹ́ pé ò jẹ̀bi Ọlọ́run ni, wàá pàdé aláàánú tó máa survive ẹ. Like me, ọmọ tálíkà ni mi. Ọlọ́run ló gbé mi dìde láàrin àwọn èèyàn gẹ́gẹ́ bí ìwà ọwọ́ mi, because they use a lot of money to test me. Mi ò fail ni mo ṣe ráyè grow up. Ìwọ náà nǹkan tó bá gbéṣẹ́ fún ẹ ṣe, inú dúdú ló móríyá. Ẹnìyẹn máa ní interest nínú èèyàn láti develop èèyàn more. Nǹkan tó jẹ́ kéèyàn láṣeyọrí nìyẹn, because without the truth, without the trust, you can never make it in life. Kì í ṣèpè, ó ṣe jẹ́ gangan nìyẹn. Pásítọ̀ Àgbàlá Gabriel, ẹ fi ibẹ̀ yẹn rent tàbí kẹ fún kẹ ṣì yá àwọn èèyàn. Tó bá wá dọ̀la tí ẹ bá gbọ́ pé Muyideen wá bímọ, tọmọ yẹn bá ń dàgbà, ẹ jẹ́ kí gbogbo wa jọ jíwèé lé bàbá ẹ̀ fún. That's all, that's all. Tẹ́ ẹ bá tà á, wọ́n á ní ẹ ṣòwò ní mọ̀kùmọ̀kùmọ̀ ni, wọ́n á sọ pé ebi ń pa yín lẹ ṣe tà á. Tẹ́ ẹ bá ní ẹ kówó fún Muyideen, tẹ́ ẹ ṣe fídíò dọ̀la, ẹ́ a sì máa rẹ́ni tó máa sọ fún yín pé ẹ lẹ́yìn fídíò ẹ ti gbà padà lọ́wọ́ ẹ̀. Ṣẹ̀dẹ̀ rí Muyideen alátakò ni, ìyá ẹ̀ ló jọ. Ṣe rí nǹkan tí Muyideen bá sọ fáyé, àwọn kan máa gbà bẹ́ẹ̀ pé bó ṣe rí nìyẹn. So ṣe wá rí pé mídù lẹ́wà, ẹ ti ṣoore léyìí ná, but Muyideen ò pé mọ́ o. Muyideen eku yọyín kò pé mọ́ o. Lóòótọ́ làákàyè yẹn wà, bọ̀ kì í ṣe ẹnìkan tó pé bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ ṣe rò ó, nítorí pé ẹni tí èpè bá ń jà láti inú ìran kan wá, tí kò bá múra sí ọ̀rọ̀ ara ẹ̀, àti bọ́m̀bẹ̀ ó dọwọ́ Ọlọ́run. Mo rò pé ọ̀rọ̀ mi yẹn máa yé yín dáadáa. Ẹ wá àwọn èèyàn kan fi síbẹ̀ kan máa gbélé yẹn, kán lè máa mójútó agbègbè yẹn kí igbó má bàa sí ń bẹ̀ lódiwọ̀n ìgbà tó ẹ dẹ̀ lè fi rent. Tẹ bá fẹ́ ràn án lọ́wọ́, tẹ bá ní account number ẹ̀, kẹ́ ẹ máa ṣe transfer owó. Tẹ bá fi rent, kẹ́ ẹ máa ṣe transfer ẹ̀ sí iṣẹ́ Ọlọ́run náà nìyẹn. Bọ̀ pé ẹ fẹ́ sọ pé kí Muyideen wá gbé ń bẹ̀ yẹn, tí nǹkan bá ṣẹlẹ̀ sí Muyideen, ah, máa wà nú àwọn tó máa sọ̀rọ̀ sí yín. Á jẹ́ pé Ọlọ́run pa òwe fún yín, ẹ gbọ́ ìfúnra Ọlọ́run Elédùmarè ni. Nǹkan tí mo lè sọ nìyẹn. Mo ní kí n wá pe ọ̀rẹ́ mi, ẹni bí ọkàn mi, torí mo like kéèyàn máa kódà kéèyàn ṣoore gan kó máa jẹ nínú ẹ̀ gan, kò sí èèwọ̀ ńbẹ̀. Àwa wí ni pé ẹ kinní kan kinní kan kinní kan, àwa wí ni oníkálukú ló ń tajà tiẹ̀, ẹnìkan ò lè complain anybody. Àwọn bàbá yìí tán rí tiwa rò tán dẹ̀ popular, tán jẹ́ pastor, àkókò bú wọn, àdèrà ṣìṣe wọn. Ah, má bolo ṣìrìn, òṣì máa ń ràn yàn o. Má bolo ṣìrìn o, ẹ̀rìn àtàbà ẹ̀ ó ní reason. Ìpàdé wa bí oyin.